Júbà Ọlọ́run Olódùmarè lónìí, ìbà akọ́dá ayé, ìbà aṣẹ̀dá ọ̀run, ìbà Ọlọ́run tó dá ìran ọmọ aládé fún àtìlẹ́yìn àti ìdáàbòbò tó péye lórí gbogbo ọmọ aládé. Mo dúpẹ́ fún gbogbo ohun tó ti ń gbé ṣe ní ilé ayé wa gẹ́gẹ́ bí ọmọ ìbílẹ̀ Yorùbá, tó sì sọ̀kalẹ̀ àánú rẹ̀ tó pọ̀ títí láéláé sí àárín ìran ọmọ aládé, tó sọ wípé ìgbà yìí ni àti àkókò yìí ni tí ọmọ aládé a máa padà sí orílẹ̀-èdè àwọn baba ńlá wa, tí ó sì mú ìlérí rẹ̀ ṣẹ, tó sì gbà wá kúrò nínú oko àwọn amúnisìn, amúnilẹ́rú pẹ̀lú ọwọ́ agbára rẹ̀ ńlá, tí kò sì jẹ́ kí ìran ọmọ aládé ọmọ ìbílẹ̀ Yorùbá kó parun, tó sì fi ìmọ́lẹ̀ rẹ̀ yí gbogbo wa ká gẹ́gẹ́ bí ọmọ ìbílẹ̀ Yorùbá, tí a sì gba òmìnira ní tòótọ́. Mo kí gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá nílé lóko àti jákèjádò gbogbo àgbáyé ní àkókò tó láàmìlaka yìí wípé ẹ kú déédéé ìwòyí. Mo kí yín lọ́mọdé, mo kí yín lágbà, mo kí yín lọ́kùnrin, mo sì kí yín lóbìnrin, láì yọ ẹnikẹ́ni sílẹ̀, wípé ẹ kú ìfojúsìn àti ìfọkànsìn orílẹ̀-èdè àwọn baba ńlá wa. Gbogbo iṣẹ́ takuntakun tí ẹnì kọ̀ọ̀kan wa ń gbé ṣe, Ọlọ́run Olódùmarè ó máa san gbogbo wa lẹ́san rẹ̀. Mo wá kí ìyá wa ọlọ́lá jùlọ, Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, wípé ẹ kú àgbàsílẹ̀ wa gẹ́gẹ́ bí ìran ọmọ Yorùbá, ẹ sì kú iṣẹ́ takuntakun, iṣẹ́ àìsùn, iṣẹ́ àìwo tí ẹ̀ ń ṣe lóòrèkóòrè, tí ẹ sì ṣe àṣeyọrí iṣẹ́ tí Ọlọ́run gba ọwọ́ yín gba ìran ọmọ aládé kúrò nínú oko ẹrú ayérayé, tí iṣẹ́ yín sì ń lọ, tí ẹ kò sì dáwọ́ dúró, tí gbogbo àgbáyé sì ń gbọ́ nípa iṣẹ́ takuntakun tẹ́ ẹ̀ ń ṣe látìgbà tí a ti di orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá. Gbogbo oore ńláǹlà tí Ọlọ́run gba ọwọ́ yín ṣe yìí fún ìran ọmọ aládé, nígbà tí oore ibẹ̀ bá bẹ̀rẹ̀, ẹ ò ní kú, ẹ máa pẹ́ pẹ́pẹ́ fún gbogbo ìran ọmọ aládé, ẹ ó sì jẹ oore ibẹ̀ náà pẹ̀lú àwọn ọmọ àti àwọn àrọ́mọdọ́mọ yín títí láéláé. Ọjọ́ òní yìí jẹ́ ọjọ́ àjọ̀dún tàwọn Mùsùlùmí Yorùbá káàkiri gbogbo àgbáyé níbikíbi tí ẹ wà. Mo wá kí gbogbo ẹ̀yin Mùsùlùmí Yorùbá nílé lóko àti níbikíbi tí ẹ bá wà lágbàáyé wípé ẹ kú ọdún, ẹ sì kú ìyèdùn, ẹ̀mí yín á ṣe púpọ̀ rẹ̀ láyé. Igba ọdún ọdún kan ni, ẹ ò ní kágó ṣọdún, ẹ sì ní fàìsàn lùgbà. Gbogbo àníyàn yín dáadáa ni Ọlọ́run máa fèsì sí. Ọdún Mùsùlùmí yìí tí a mọ̀ sí ọdún Iléyá, ó jẹ́ ọdún tí gbogbo Mùsùlùmí Yorùbá, ọdún tí gbogbo Mùsùlùmí máa ń kóra jọ láti ṣe àjọyọ̀ sí Ọlọ́run Olódùmarè, tí wọ́n sì máa pa ẹran láti fi ìdùnnú wọn hàn gẹ́gẹ́ bí Mùsùlùmí òdodo. Nítòótọ́, a mọ̀ wípé ọdún yìí ò fi bẹ́ẹ̀ lárinrin nítorí àwọn tó sì ń jẹ gàba lórí ilẹ̀ wa. Ọ̀pọ̀ ni ò rówó ra ẹran ọdún Iléyá tàbí ra nǹkan ọdún láti lè ṣe àjọyọ̀ tààrà sí Ọlọ́run Olódùmarè tó dá wọn sí di ọdún yìí. Ṣùgbọ́n ẹ má mikàn. Ní báyìí, Ọlọ́run ti fún wa ní àrídájú wípé tó bá máa fi di àjọ̀dún ọdún tó ń bọ̀, ẹ máa rí ná, ẹ máa rí lò, ẹ máa rí jẹ, ẹ máa rí mu, ẹ sì máa yan fandafanda nínú ọ̀pọ̀lọpọ̀ ọlá ńlá tí Ọlọ́run ti pèsè sílẹ̀ sórílẹ̀-èdè Yorùbá, tí àjọ̀dún yín sì máa ní arinrin jù báyìí lọ ní ìlọ́po rẹpẹtẹ. Inú okun àti agbára, ìdùnnú àti ayọ̀ ni ẹ ti máa lo gbogbo ọdún yòókù tẹ máa lò láyé fún àjọ̀dún gbogbo Mùsùlùmí Yorùbá ti orílẹ̀-èdè Yorùbá. Mo kí gbogbo ẹ̀yin Mùsùlùmí Yorùbá lẹ́ẹ̀kan sí wípé ẹ kú ọdún, ẹ kú ìyèdùn. Ọdún Iléyá yìí, ẹ̀mí yín á ṣe púpọ̀ rẹ̀ láyé. Mo fẹ́ gba gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá níyànjú wípé gbogbo ẹ̀yin ọmọ IYP ti DRY, mo fẹ́ kí ẹ dúró ṣinṣin, kí a sì ṣera wa lọ́kan, kí a má sì jẹ́ kí ẹnikẹ́ni kó ṣì wá lọ́nà. Àti débi tá à ń lọ, ìpè lókùn tá à ń dúró dè. Ẹ má ṣe jẹ́ kí a fi àkókò wa ṣòfò láti máa gbọ́ tàbí láti máa tẹ̀lé ìmọ̀ràn àwọn tó lòdì sí àlàkalẹ̀ blueprint tí Ọlọ́run gbé lé màmá wa lọ́wọ́, èyí tó jẹ́ gẹ́gẹ́ bí ìpilẹ̀ṣẹ̀ ìkẹta tí orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá dúró lé lórí, tí ò gbọ́dọ̀ bìwó, tí kò sì ní bìwó láéláé. Nítorí náà, ẹ jẹ́ ká ṣera wa lóṣùṣù ọwọ̀ gẹ́gẹ́ bí ọmọ ìbílẹ̀ Yorùbá tòótọ́ tí a jẹ́, kí a tẹ̀síwájú láti máa ṣe ìpalẹ̀mọ́ fún gbogbo àwọn oore tí a fẹ́ jẹ lórílẹ̀-èdè wa, Democratic Republic of the Yorùbá. Mo fẹ́ kí ẹ lọ fọkàn yín balẹ̀, ìgbà ọ̀tun ti wọlé dé, gbogbo wa báyìí sì la máa rí ògo wa lò.
Gbogbo ìyà tá ti jẹ sẹ́yìn, wọ́n ti di àfihẹ́yìn tí eégún fiṣọ. Kò sì sí ẹkún kankan lójú ọmọ ìbílẹ̀ Yorùbá kankan mọ́ títí láéláé. Ọlọ́run fúnra rẹ̀ ló ní ní déédéé àkókò yìí àti àsìkò yìí ni òun pa láṣẹ fún ìran ọmọ aládé kó padà sí orílẹ̀-èdè rẹ̀, tó sì ti rí bẹ́ẹ̀, tó sì ti ṣe bẹ́ẹ̀, tí Ọlọ́run dẹ̀ ti fún Màmá Mua ní àṣeyọrí rere, èyí tí à ń fún fáyọ̀ tí a sì ń dunnú fún. Ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni kí ó tàn yín jẹ tàbí kó mú yín kúrò lójú ọ̀nà. Kírun díẹ̀ báyìí ló kù ó tí a máa wọnú ilé. Kí ẹ wá fi sí ẹ̀yìn ọkàn yín wípé ìkan lọ̀rọ̀ ọmọ Yorùbá, ọmọ Yorùbá ò pé méjì, ìkan ni gbogbo ìran ọmọ aládé. Nítorí náà, gbogbo ẹ̀yin tí ẹ gbàgbọ́ lórí blueprint àlàkalẹ̀ tí Ọlọ́run gbé fún Màmá wa Mua, ẹ máa lọ ṣe ìgbáradì. Àgàgà gbogbo ẹ̀yin ọ̀dọ́, fún gbogbo iṣẹ́ tí ẹ bá yàn láàyò. Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ, a máa ṣe àkóso ilẹ̀ orílẹ̀-èdè Yorùbá DRY gẹ́gẹ́ bí ẹni ṣiṣẹ́ ṣòwò ni. Gbogbo wa pátá la máa rí ògo wa lò tí a fi máa gbé orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá ga, tó fi jẹ́ wípé tó bá máa fi ka orílẹ̀-èdè mẹ́rin lágbàáyé tí wọ́n ṣoríire tí wọ́n sì ní ìgbéga jùlọ láyé, orílẹ̀-èdè Yorùbá, Democratic Republic of the Yorùbá, máa jẹ́ kan nínú wọn. Fún àwọn àṣeyọrí tá a fẹ́ ṣe yìí, a ò ní rìn, a ò ní rá, a ò ní sáré, ṣùgbọ́n a máa fò ní. Kò sí àkókò fún ọmọ IYPDRY kankan láti máa ṣe iyèméjì mọ́. Ìjáfara sì léwu, kí ẹ sì máa kún fáyọ̀ lójoojúmọ́ fún ìwọ̀nba péréte tó kù tí a máa woríkọ̀ iléeṣẹ́ wa lọ láti lọ bẹ̀rẹ̀ iṣẹ́ lóníràbájì gan. Gẹ́gẹ́ bí mo sì sọ tẹ́lẹ̀, oríṣiríṣi iṣẹ́ tí a bá yàn láàyò ló wà lórí wẹ́bsáìtì wa. Ẹ lọ sórí àwọn wẹ́bsáìtì wa kí ẹ sì lọ fi orúkọ sílẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àlàkalẹ̀ rẹ̀ síbẹ̀ fún èyíkéyìí iṣẹ́ tí ẹnikẹ́ni wa bá yàn láàyò, yálà iṣẹ́ ológun ni tàbí iṣẹ́ ọlọ́pàá tàbí iṣẹ́ aṣọ́bodè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí bí ẹnikẹ́ni wa bá ṣe kọ́kọ́ forúkọlẹ̀ sí ni ó ṣe máa ló ṣe máa tètè gbèsè iṣẹ́ nígbà tí a bá ti wọ oríkọ̀ ilé iṣẹ́ wa. Mo wá fẹ́ tó rán wa létí àwọn ìkìlọ̀ tá a ti ṣe sẹ́yìn fún ẹnikẹ́ni wa láti ṣọ́ra fún àwọn oúnjẹ tá à ń jẹ, àgàgà àwọn oúnjẹ bíi GMO àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kí a sì má wà nínú ẹgbẹ́kẹ́gbẹ́ kankan tàbí forúkọlẹ̀ síbì kankan tí ò kì í ṣe IYPDRY, tàbí láti tẹ̀lé àwọn tó ń wọ́de ní ìgbàkúùgbà, kó má ṣe bá wọn wọ́de, nítorí àwa ti di orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, a sì sí ní ìrìn àjò kankan mọ́. Kí a kàn máa dunnú, kí a máa dúró de ìpè ní ó kù wá báyìí. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ kí a sì wà ní ọmọlúàbí wa. Sùúrù díẹ̀ tó lọ́jọ́ lórí ló kù fún wa tí a máa wá bẹ̀rẹ̀ sí jẹ àwọn oore wọ̀nyí. Iná mọ̀nàmọ́ná tí kò ní ṣẹ́jú láéláé, àwọn oríṣiríṣi títì ìgbàlódé, afárá títì orí ilẹ̀, lábẹ́ ilẹ̀ tàbí nínú omi, lílo gbogbo nǹkan àlùmọ́ọ́nì ilẹ̀ wa lórílẹ̀‐èdè wa, kíkọ́ àwọn ilé ìgbàlódé tó láfẹ́ gidi, àwọn ilé-iṣẹ́ tí ò lákàjúwe, àwọn ilé ìṣòwò lóríṣiríṣi tó fi igagbága pẹ̀lú ilé ìṣòwò ní gbogbo àgbáyé, ìgbélárugẹ gbogbo nǹkan ìbílẹ̀, àwọn àǹfààní lórí gbogbo nǹkan ìbílẹ̀ àti lórí gbogbo àwọn ètò lóríṣiríṣi gẹ́gẹ́ bí ọmọ ìbílẹ̀ IYP àti DRY, àti gbogbo àwọn nǹkan ìgbádùn tó yẹ fún gbogbo àwọn ìní wa àti orílẹ̀-èdè wa. Fún ìdí èyí àti àwọn ìdí tó kù, ẹ má ṣe jẹ́ kí ẹnì kankan nínú wa kó jáfira, torí ìjáfira léwu. Gbogbo àwa ọmọ Yorùbá IYPDRY la máa jẹ ìgbádùn wọ̀nyí tí kò sì ní yọ ẹnikẹ́ni sílẹ̀. Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí a ti dì báyìí, gbogbo ayé ń dúró dè wá, gbogbo àgbáyé wọ́n ń dúró dè wá, nítorí pé Ọlọ́run ti gbé wa lékè. Orílẹ̀-èdè Yorùbá sì jẹ́ orílẹ̀-èdè gbòógì kan lágbàáyé, àgàgà láàárín aláwọ̀ dúdú. Ọlọ́run sì gba orílẹ̀-èdè wa fún wa láì jà, láì ṣe ìtàjẹ̀sílẹ̀, èyí tó jẹ́ kàyéfì fún àwọn amúnisìn lágbàáyé, nítorí wípé wọn ò gbọ́rú ẹ̀ rí ní orí ilẹ̀ adúláwọ̀. Ṣùgbọ́n Ọlọ́run ti dá wa láre báyìí. Kí ẹ jẹ́ ká lọ máa ṣègbáradì sílẹ̀ fún ọdún àjọyọ̀ wa tó ń ka ìṣẹ́tí ìṣẹ́tí báyìí.
tí agogo ìpè sì máa dún, tí a máa wá ṣe àjọyọ̀ lórí gbogbo ìpínlẹ̀ méjèèjì wa, orílẹ̀-èdè DRY, ní gbàgede pápá ibi tó tóbi jùlọ tí gbogbo ayé á gbọ́, tọ̀run á sì mọ̀ wípé àwa ọmọ aládé à ń ṣe àjọyọ̀ sí Ọlọ́run Ọba Olódùmarè tó yọ wá kúrò nínú ọ̀fìn àwọn tó fi wá sóko ẹrú, tó sì sọ wá dòmìnira nípa agbára ńlá rẹ̀. Lákòótán, ẹ má ṣe gbàgbé wípé Ọlọ́run Ọba ló ní ìgbà àti àkókò lọ́wọ́, tó sì fi ìgbà àti àkókò sí ohun gbogbo. Ìrìn àjò wa tó ti dorílẹ̀-èdè yìí, ìrọ̀rùn ló bá dé. Èyí tó dẹ̀ kéré jù níbẹ̀ ni àtiwọlé wa sí oríkọ̀ iléeṣẹ́ wa. Ṣùgbọ́n ẹ má ṣì mí gbọ́, a ò ní jagun, ogun ò sì ní jà wá, ṣùgbọ́n a máa dáàbò bo ara wa ní pẹ́kípẹ́kí. Ní báyìí ńkọ́, mo rọ gbogbo wa, àwa IYPDRY, níbikíbi tí a bá wà, ẹ jẹ́ kí a lọ máa di ẹrù wa sílẹ̀. Kò sí àyè fún ẹjọ́ wẹ́wẹ́ mọ́. Ọ̀pọ̀ ọ̀rọ̀ báyìí ò sì kábọ̀n. Ilé koko báyìí ṣòun tagbe, ẹnikẹ́ni ò sì lè gbalé bàbá ẹni lọ́wọ́ ẹni. A ti wà ní àkókò ìṣẹ́jú ìṣẹ́jú báyìí, kí ìpè dún òun ló kù. Ẹ jẹ́ kí a sì máa kún fáyọ̀ nítorí ìyanu ńlá tí Ọlọ́run Olódùmarè ṣe fún ìran ọmọ aládé. Ọlọ́run ti fún wa ní ìṣẹ́gun lórí gbogbo ìran ọmọ aládé. Ẹ má ṣe jẹ́ kí a ṣe ìrẹ̀wẹ̀sì rárá nítorí àwọn tá à ń là kọjá àbí tí a sì ń là kọjá lọ́wọ́. Gbogbo ẹ̀ ló máa di ìtàn láìpẹ́ láìpẹ́ yìí. Ẹ jẹ́ kí a ṣe ọkàn akin, kí a sì fi ìfẹ́ tó yanrantí bára wa lò, ìyẹn ìfẹ́ àìṣẹ̀tàn, kí a nífẹ̀ẹ́ ọmọlàkejì wa gẹ́gẹ́ bí ara wa, kí a sì fi òdodo bára wa lò, kí a má bára wa bínú, kí a sì má bára wa jà, kí a faṣọ ìjà wa ya, kí a sì jẹ́wọ́ ọmọ ọkọ tí a jẹ́ gẹ́gẹ́ bí ìran ọmọ aládé, ọmọ ìbílẹ̀ àtàtà Yorùbá. Àwa ni ìran ọmọlúàbí, àdùbúlẹ̀jà, ìran tó lọ́gbọ́n, tó lóye, tó sì ní ìmọ̀. Pabambarì rẹ̀, àwa ni ìran tó sin Ọlọ́run jù lágbàáyé. Àwa nìran akin tí kò kí ń ṣojo. Nítorí náà, mo rọ gbogbo ẹ̀yin ọmọ IYP, àgàgà ẹ̀yin ọ̀dọ́ ti DRY, láti ìsinsìnyí lọ, ẹ lọ máa dúró fún ìpè. A ti wà lẹ́nu ọ̀nà báyìí, a ti ń kọkùn. Mo sọ eléyìí, mo dánu dúró ná. Kí Ọlọ́run kí ó bùkún ọlọ́lá jùlọ màmá wa Moa, kí Ọlọ́run sì bùkún gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá IYP ti DRY. Lẹ́yìn Ọlọ́run, Yorùbá lákọ̀ọ́kọ́. Ẹ ṣeun, mo dúpẹ́.